Wọ́n máa pè mí wọlé, ẹni yẹn á máa fara mi ṣeré, á máa, mi ò sọ̀rọ̀ yìí síta fún anybody rí o, but kíní ẹ̀ máa wà lọ́kàn mi. Pedophile làwọn people yẹn ládùúgbò yẹn. Àwọn bíi méjì ṣàsí mẹ́ta. Wọ́n máa gbọ́ ìkan, mo rántí dáadáa, ó ṣe fún mi, mi ò lè kà á. Ó ṣe fún mi, ò lè kà á, tó máa pè mí wọlé, á máa fi àyà mi ṣeré, á ní kí n máa fi kíní òun ṣeré, kí n máa bóun massage ẹ̀, kí n máa, á máa fi private part mi náà ṣeré dáadáa dáadáa. Ó ṣe tó ẹ̀ẹ̀mẹ́ta, but mi ò lè sọ̀rọ̀ síta because so ní Ìwó yẹn náà, Sisi Quadri, Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Àmín àṣẹ.
Ọmọ ilé kan náà ni wá. Orúkọ mi ni Bọ́lájí Alim. BJ dẹ̀ làwọn èèyàn máa ń sábà ń pè mí, but Bọ́lájí Alim gangan ni orúkọ mi, nickname mi ní BJ. Ọmọ bíbí Ìwó ni mí lọ́ṣùn.
Ẹ ṣeun gan-an. Kó tó di pé mo béèrè àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè, lẹ́yìn ìgbà tẹ́ wá parí iléèwé yín yẹn, ǹjẹ́ ẹ lè ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn nǹkan tí ẹ̀ ń ṣe kó tó di pé ẹ bẹ̀rẹ̀ eré orí ìtàgé, àbí bí ẹ ṣe ṣetán lẹ ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé ni?
Rárá o. Ní ìgbà tí mo ṣetán ní ìlú wa ní Ìwó, mo wá s'Èkó. So torí Èkó ni mumsy mi ń gbé, ọwọ́ tí mumsy mi ò really gbé ìlú yẹn. Ìlú yẹn lèmi gbé due to pé àwọn àti popsy mi, marriage gbogbo, kí ṣe mọ̀ pé tí ọkọ àti ìyàwó bá wà, tí wọ́n bá really jọ wà papọ̀, ọmọ gangan ló máa jẹ̀yà ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So òun ni ìyà tèmi jẹ. So èmi wá s'Èkó padà lẹ́yìn ìgbà tí mo ṣetán pẹ̀lú grandma mi, torí ọ̀dọ̀ grandma mi ni mo gbé ní Ìwó. So ìgbà tí mo wá dé s'Èkó, mo wá kọ́ hairdresser. So mo kọ́ hairdresser fún bí i 3 years àbí ọ̀dẹ́ 3 years náà ni. So after then mo tún tẹ̀síwájú. Mo tún tẹ̀síwájú lórí iṣẹ́ tí mò ń kọ́, mo tún lọ kọ́ makeup. So àwọn nǹkan yẹn ni mò ń ṣe gbogbo time yẹn kó tó di pé mo lọ sí industry láti máa act.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Lórí ibẹ̀ náà ni a ṣì wà lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ bá wa sọ, ẹ fi yé wa ní pé ìyà, torí pé àwọn àti ìyá àti bàbá yín wọn ò jọ sí papọ̀, ìyà yẹn lẹ́ ń jẹ. Ǹjẹ́ ṣé nǹkan tẹ́ fi ń yé wa ń sìn pé ilé tí ẹ ti wá, ilé olórogún ni?
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó mélòó gan ni daddy yín fẹ́?
Mẹ́rin.
Ìyàwó mẹ́rin. Ipò wo gangan ni mummy yín wà ńbẹ̀?
Ipò kejì.
Ipò kejì. Ìyá yín, ọmọ mélòó gangan ló bí fún bàbá yín?
Mẹ́rin.
Mẹ́rin lápapọ̀, torí wọn kì í ka ọmọ fọ́lọ́mọ. Ọmọ mélòó gangan ni bàbá bí?
Ah, bóyá ṣé kò ń ṣe 12 ní gbogbo wa, but after ìgbà tí daddy mi kú, èèyàn kan tún wá. Ah no, a ju 12 lọ́yà pé 13 gbogbo wa.
13?
Yes.
Ẹ lé ní one dozen gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ. Wow.
Alẹ́ o. So ọdún wọn tún padà tún parí ìjà yẹn, mumsy mi àti popsy kó tó di pọ́n kú, wọ́n tún padà jọ padà, but ẹ̀wọ̀n kan máa jà, kan máa parí, kó máa stable. Ẹ̀hẹ̀, gbogbo kinní yẹn ò dúró rárá, kò stable, so.
Ẹ ṣeun gan. Kó tó ní pé mo wọnú àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè, torí àwa tẹ rí níwájú yín lénìí, kò ń ṣe pé bóyá a kò pinnu láti wá síwájú yín. Àwọn tó jẹ́ olólùfẹ́ yín, àwọn ló ránṣẹ́ sí wa tó ní pé àwọn fẹ́ gbọ́ díẹ̀ lẹ́nu yín, torí ẹlòmíì wọ́n kàn ń rí yín ni, ṣùgbọ́n wọn ò mọ̀ yín délédélé, tí wọ́n dẹ̀ fẹ́ mọ̀ yín délédélé. Ẹ má bínú, nígbà tí ẹ wà pẹ̀lú àwọn òbí yín, àbí kẹ̀ tí ẹ̀ ń gbé pẹ̀lú grandma, ǹjẹ́ ẹ lè ṣàlàyé àwọn nǹkan kan tí ẹ bá pàdé tó dàbí pé tí ẹ fi nílé advice èèyàn, àgàgà ọkùnrin, láti fẹ́ yàwó púpọ̀?
Ah, àwọn nǹkan tí mo bá pàdé kò ń ṣe kékeré.
Wọ́n kò bá a sọ nù ẹ̀.
Ojú rí tó, ojú rí tó, ojú rí tó. Then mo rántí ngbà yẹn tí a wà ní Ìwó, tá bá pure water, mo máa ń sábà ń kiri pure water then ní ìlú wa ńgbà yẹn. But mummy tó bí daddy mi, ọ̀dọ̀ wọn ni mo ń gbé. But mummy tó bí mumsy mi, àwọn náà Ìwó náà ń gbé, but àwọn sì wà okay a little bit, so ó wù mí láti gbé lọ́dọ̀ tiwọn because máa enjoy ara mi lọ́dọ̀ tiwọn. But mummy tó bí daddy mi ò fẹ́ irú ẹ̀. So tí n bá ti wà lọ́dọ̀ mummy tó bí daddy mi, a máa kiri pure water. Àwọn máa ń ta àwọn èlùbọ́ láfún yẹn, àwọn máa ń tà lórí ọjà ńgbà yẹn. So ó máa ṣẹlẹ̀ pé tí n bá kiri pure water dé stage kan, tí mi ò bá tó òùngbẹ bá ń gbẹ mí, wọn ò bí mi dá kí n mú nínú Omi tí mò ń mu yẹn.
Níbi tó le dé.
Omi tán máa ń rọ láti ilé tán ti rọ sínú ike Àti ní keg tá a máa rọ omi sí.
Keg.
Àti omi kànga náà la máa ń pọn, òun la máa mu. A gbọ́dọ̀ mọ ẹyọ kan mu nínú omi tí a bá kiri. A máa padà sí ibẹ̀ lọ mu omi yẹn. Ijọ́ kan, mi lè gbàgbé ọjọ́ kan, mo kiri dé stage kan, ó wá rẹ̀ mí, ó wá rẹ̀ mí. Mo wá wò pé kí ni mo lè ṣe o, kí ni mo lè ṣe láti má lè kiri mọ́, so that má lè sinmi lọ́jọ́ yẹn. Mo wá parọ́ pé mo wá lọ sí ibi tí mumsy mi, tí grandma mi ti ń ta kíní tó ń tà yẹn. Mo wá sọ fún wọn pé mọ́tò tẹ̀ mí lẹ́sẹ̀. Mo wá ṣe ẹsẹ̀ bíi pé ẹsẹ̀ ń dùn mí. So mo lọ bá wọn so that wọ́n á lè tiẹ̀ sọ pé àpẹ̀lẹ́ kinní kan. So mo ṣe dúró sọ pé mọ́tò tẹ̀ mí lẹ́sẹ̀, wọ́n kàn ní ẹsẹ̀ wo mọ́tò tẹ̀, ẹsẹ̀ ṣe mọ́tò ṣe kí ni. Wọ́n bá tún lù mí ní ọjọ́ yẹn pé kí n jókòó tì wọ́n, pé àwọn mọ̀ pé kò sí nǹkan tó ṣe mí. So daddy mi dẹ̀ lélẹ̀, tó bá fẹjọ́ mi sùn daddy mi, tó bá jàjà wá sí Ìwó ńgbà yẹn, pé Èkó láwọn náà ń gbé, tó bá jàjà wá sí Ìwó, tó bá fẹjọ́ mi sùn daddy mi, ìṣọwọ́ tó máa fi lù mí. So lọ́jọ́ yẹn, ìyá yẹn tí wọ́n sọ pé má worry sí bàbá yẹn, bàbá yẹn ń bọ̀ lọ́la, tó bá dé màá sọ fún bàbá yẹn tó ṣe. Already wọ́n ti ká pé nǹkan kan ò ṣe mí lẹ́sẹ̀. Wọ́n yẹn sọ fún daddy mi ọjọ́ yẹn, wọ́n lù. Ọjọ́ má nígbà wọ́n lù mí débi pé látọjọ́ yẹn mi ò tẹ́rú tó lè parọ́ pé bóyá nǹkan kan ṣe mí mọ́ tó bá rẹ̀ mí tí mo bá kiri ọjà. So nǹkan tójú mi rí, tójú mi rí ò ń ṣe kékeré. Mi ò lè sọ pé ibì kan báyìí gan ni mo gbé, pé mi lè sọ pé bóyá mo gbé ọ̀dọ̀ grandma mi láti kékeré mi títí dìgbà tí mo fi dàgbà. Bí máa lọ máa bọ̀ máa, so kò ọ̀nà yìí ò straight rárá. Kọ̀lọ̀kọ̀lọ̀ báyìí ni.
Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run lọ́jọ́ ti tèmi.
Olúwa ṣeun.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ṣàlàyé ń sìn, ẹ fi yé wa pé ọ̀dọ̀ grandma yín lẹ gbé, ẹ dẹ̀ ń fi yé wa pé ẹ máa ń kiri ní gbogbo ìgbà yẹn. A ti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ̀rọ̀ tó jẹ́ pé àwọn náà ti larú nǹkan tẹ́ là kọjá ẹ̀, ṣùgbọ́n nígbà tá a bá bá wọn sọ̀rọ̀, wọ́n máa ń sọ nǹkan kan tó jẹ́ pé àgàgà tó bá jẹ́ pé àwọn obìnrin la bá sọ̀rọ̀, wọ́n máa ń fi yé wa pé àwọn rántí nígbà kan tí àwọn ń gbé lọ́dọ̀ èèyàn, tí àwọn náà ń kiri ṣe báyìí ṣe báyìí, ṣùgbọ́n wọ́n máa ń sọ pé nǹkan kan yìí ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé ó common jù. Òun ló jẹ́ kí n fẹ́ béèrè nǹkan tí mo fẹ́ béèrè. Ṣé nígbà tí ẹ̀ ń ṣe àwọn nǹkan tí ẹ̀ ń ṣe, tí ẹ̀ ń kiri, ǹjẹ́ ṣé ẹ rí nǹkan tó jọmọ́ bí ìgbà pé yes, èèyàn fẹ́ fi tipátipá bá yín lájọṣepọ̀, tó fẹ́ take advantage yín? Torí kíní ó common jù, torí láàárín àwọn obìnrin lọkùnrin máa ń ṣe bẹ́ẹ̀ fún wọn, á rí pé ọmọ kékeré ni, ah, ó nídìí nǹkan, gbà tí kò bá ní nǹkan, wọ́n á fi nǹkan tó tó nǹkan, wọ́n á fi tàn. Ǹjẹ́ ṣé ẹ nírú experience ẹ̀ tó jẹ́ pé ẹ wá pariwo ẹ̀ síta tó dín pé ẹ ṣẹ̀ mọ bẹ́ ṣe yanjú ẹ̀?
Okay. Experience tèmi ní ni pé mo rántí gbà ìgbà tí mo wà kékeré, mo fine gan. So
Ẹ ṣe fine náà èyí sìn.
So àwọn ọmọ, àwọn àgbàlagbà bí set yín báyìí, mi mọ̀ bí màá ṣe sọ, bí age of 35 years old upward ṣá. Wọ́n máa, àwọn bíi méjì kan mo rántí, wọ́n máa pè mí wọlé. Bóyá gbà mo àbí ọmọ 9 years ṣá, àbí 10, wọ́n máa pè mí wọlé. Ẹni yẹn á máa fara mi ṣeré, á máa, mi ò sọ̀rọ̀ yìí síta fún anybody rí o, but kíní ẹ̀ máa wà lọ́kàn mi. Pedophile àwọn people yẹn ládùúgbò yẹn, àwọn bíi méjì ṣá sí mẹ́ta. Wọ́n máa gbọ́ ìkan mo rántí dáadáa, ó ṣe fún mi, mi ò lè kà á. Ó ṣe fún mi, ò lè kà á, tó máa pè mí wọlé, á máa fi àyà mi ṣeré, á ní kí n máa fi kíní òun ṣeré, kí n máa bóun massage ẹ̀, á máa fi private part mi náà ṣeré dáadáa dáadáa. Ó ṣe tó ẹ̀ẹ̀mẹ́ta, but mi ò lè sọ̀rọ̀ síta because mi rí bí normal thing wọ́n máa ń ṣe fún ọmọ kékeré ní ẹ̀dẹ̀. Ẹ mọ̀ pé bí tí yóò bá sí ìyá èèyàn àti bàbá èèyàn ń bẹ, kò ní ẹni tí mò ń bá, grandma mi tí mò ń bá gbé, wọn ṣèyàn burúkú dò, but wọn àwọn ò understand gbogbo wọn, mi ì lè ṣàlàyé fún wọn gan nǹkan yẹn, but wọ́n máa ń ṣe, máa yẹn máa ń ṣe fún mi dáadáa. Ìgbà tó yá tí màá yẹn ṣe, èèyàn kan náà tún ṣe fún mi dáadáa. Ìgbà tó wá yá sàgbà tí mo ti ń dàgbà, tí mo ti ń mature díẹ̀díẹ̀, ó wá láwọn kan ládùúgbò yẹn náà tó jẹ́ bí ẹ̀gbọ́n mi náà, bí àwọn ẹ̀gbọ́n àdúgbò tó jẹ́ pé àwọn náà fẹ́ try láti máa ṣe nǹkan báyẹn, tó máa ní kí wọ́n bá wọn lè bọ̀ sí mi ní lọ bá wọn, because time yẹn mo ti ń gbọ́jú, mo ti ń mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. But wọ́n ṣe fún mi, èèyàn máa, àwọn méjì wọ́n ṣe fún mi dáadáa, kó máa fọwọ́ ba mí lára, kó máa ṣe gbogbo ẹ̀ nígbà tí mo wà ní age of 9 or 10. But mi ò lè sọ síta.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Ǹjẹ́ ẹ lè wá ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò eré orí ìtàgé gangan?
So ní Ìwó yẹn náà, Sisi Quadri, Kọ́lọ́run fọ̀run kẹ́ wọn.
Àmín àṣẹ.
Ọmọ ilé kan náà ni wá. Ilé tí mo sọ pé grandma mi ń gbé yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ̀, kápẹ́lẹ̀ grandma mi lélẹ̀, ilé Sisi Quadri, ilé bàbá àwọn Sisi Quadri lélẹ̀. So ẹ̀gbọ́n mi Sisi Quadri. So láti ilẹ̀ yẹn, mi máa ń like bọ́n ṣe máa ń ṣe ayé ìgbà ẹnu kòtò ayé kòtò kinní kan tán kọ́kọ́ ṣe ń gbà yẹn. So a máa ń péjọ lọ sí and ládùúgbò yẹn then, ilé Sisi Quadri nìkan ní TV wà. Àti everything tán, ilé Sisi Quadri ṣáà ni. So tó bá ti dalẹ́ bẹ́ẹ̀, gbogbo wa máa rọ́ lọ sí ilé Sisi Quadri, a máa wò wọ́n ní inú TV, máa wò pé ah, àtìgbà yẹn kíní yẹn ti máa ń wù mí ṣe pé mo fẹ́ ṣe kíní yìí, but mi ò kò sí opportunity fún mi láti ṣe then. So ìgbà tí mo padà sékòó, tí mo ṣiṣẹ́ tán, tí mo ṣe everything tán, mo wá wò pé kíní yìí wù mí ṣe sẹ́ẹ̀, kíní yìí wù mí ṣe sẹ́ẹ̀, ó wù mí láti act, ó wù mí. Mo wá lọ bá èèyàn kan, ó léèyàn kan tí mo ti máa ń ṣe skit ńgbà yẹn, mo máa ń ṣe skit fún ara mi, àwọn èdè ìlú wa yẹn mo máa fi ń sọ̀rọ̀, màá kàn máa fi ṣe skit online. So ó wá léèyàn kan, wọ́n máa ń pè ní ẹni Tú Bàbá. Mi ò really rántí full name wọn, Tú Bàbá lórúkọ wọn ṣá, close mọ́ Jaiye Kuti. So ẹni mo wá message ẹ̀, ó wá ní pé kí n wá. So Sùúrùlérè mo dẹ̀ ń gbé, so around Sùúrùlérè làwọn náà ń gbé. Èmi àtẹni wá pàdé, mo wá sọ pé ó wù mí kí n máa ṣe fíìmù. Ẹni wá ní okay, pé ó ní director kan tó wà around bẹ́ẹ̀ yẹn, Samson ní Olúwalé Samson Adébáyọ̀, ìyẹn gangan ní àbúrò Jaiye Kuti. So ẹni yẹn director ni. Ẹni yẹn wá sọ fún mi pé okay, pé kí n lọ bá ẹni yẹn. So mo lọ bá a. So mo lọ bá director, a ṣáà jọ sọ̀rọ̀, mo gba fọ́ọ̀mù, mo ṣe everything, mo dẹ̀ ń kọ́ṣẹ́ lọ ń bẹ̀. So later ṣá ló di pé èmi náà try láti sọ pé mo fẹ́ produce, but àwọn nǹkan kan wá wà níbi pé mo fẹ́ produce ní oríṣiríṣi nǹkan, a lot ṣẹlẹ̀. Like nígbà tí ìgbà tó yá, ó ní marketer kan tí ó wá, tí mò ń follow ńgbà yẹn, tó ń follow mi. So marketer yẹn, mo wá message ẹ̀ wípé ó wù mí láti produce. Ayé ìgbà yẹn náà fi 700,000, 600,000 ṣe one part. Mo wá sọ pé ó wù mí láti produce movie. So marketer yẹn ní pé okay, no problem, pé kò sí wàhálà, ní pé kí n wá bá wọn lọ́fíìsì wọn ká sọ̀rọ̀ nípa iṣẹ́ yẹn. Mo dẹ̀ lọ bá marketer yẹn. Meanwhile, ó ní marketer kan tó fẹ́, tó wù láti fẹ́ èmi tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó fẹ́ fẹ́ mi tẹ́lẹ̀, but èmi ò fẹ́ anything marketer nígbà tí mo dé industry. So marketer yẹn, mi ò really kọbi ara sáwọn. Mo ti lọ rí àwọn náà lọ́fíìsì rí pé mo fẹ́ ṣiṣẹ́, but mo rí pé àwọn ò really serious ní táwọn fẹ́ ni pé bí akínmi àti wọn fẹ́ ra bí kankan, which is èmi ò àlá tí mi ò fẹ́ nǹkan yẹn. So marketer kejì tó wá sọ pé kí n wá yẹn, mo wá lọ bá. Ìgbà tí mo bá máa yẹn, máa yẹn wá ní pé okay, no problem. Máa yẹn ṣá ṣèbí pé ó ready láti help, pé okay, no wàhálà, pé kí n kó bíi 300,000 wá, káwọn náà fi eléyìí tó kù kún ká dẹ̀ ṣiṣẹ́ yẹn. So ìṣẹ̀kẹsẹ̀ ń bẹ̀, wọ́n bá mi pé ẹni tó máa kọṣẹ́, ìyẹn script writer. Wọ́n pe script writer, wọ́n pe everybody pé okay, a fẹ́ ṣiṣẹ́ àti seal everything. So nǹkan tí mo kàn mọ̀ ni pé ó wá lọ́rẹ̀ẹ́ mi kan nígbà yẹn tó jẹ́ pé ọ̀dọ̀ Sam yẹn mo ti mọ̀ yẹn, ọ̀dọ̀ ọ̀gá mi yẹn mo ti mọ̀ ọ̀rẹ́ mi yẹn. So ọ̀rẹ́ mi yẹn close mọ́ mi then. So gbogbo mo ṣe ń lọ sí ọ̀dọ̀ marketer àti bí yẹn, gbogbo ẹ̀ ni mo sọ fún un. Ó mọ marketer the other one tó fẹ́ fẹ́ mi yẹn náà tí a fẹ́ra, ó mọ̀, torí bó ṣe mọ̀ ni pé òun fẹ́ ọ̀rẹ́ ẹni yẹn. So ẹni tó òun fẹ́ yẹn àti marketer yẹn jọ close mọ́ra wọn dáadáa. So èmi wá sọ fún baby yẹn pé bí mo ṣe ń lọ, kó jọ pé kó má sọ fún anybody pé mo fẹ́ lọ rí marketer yìí o, torí pé màá lè ṣiṣẹ́, kó mo fẹ́ ṣiṣẹ́ pé àti pé tí mo bá fẹ́ ṣe nǹkan, mo máa sọ pé kí n má máa sọ fún anybody kiri o. Ó wá ní no problem, pé àtà lòun fẹ́ sọ fún. Èmi dẹ̀ lọ rí marketer the other one yẹn, a dẹ̀ seal pé a fẹ́ ṣiṣẹ́. So ìgbà tó máa di ọjọ́ kejì tí máa délé, tí máa pe marketer ti bí yẹn, bí mo ṣe pè, bó ṣe pé wọ́n gbé call mi mọ́ nìyẹn. Mo message wọn, reply. Ah, kí ló ṣẹlẹ̀? Mo pe ọ̀rẹ́ mi yẹn náà pé gbà mí, ẹni tí mo lọ rí yóò máa pick call mi, má dẹ̀ ti seal ojú mi náà fi ń pe ẹni tó máa bá mi kọ script pé kí wá ló dé, all of a sudden everything kan dédé change. Mo ṣáà ń try láti pè kíní yẹn, ṣáà wé mi down gbá yẹn. Mo ṣáà máa ń sunkún pé ah, mi ì ṣe kọ́kọ́ fẹ́ ni màá send voice note, wọn ní reply, màá ṣe wọn ní down. Nígbà tó wá yá, tó wá di time kan, èmi àti marketer tó lóun fẹ́ fẹ́ mi yẹn, mo wá lọ bá wọn. Ó dà kán pè mí síṣẹ́ kan gbà yẹn, mo wá lọ bá wọn ní arena. Wọ́n wá sọ fún mi pé ṣebí ìwọ lọ bá marketer báyìí báyìí, àbó ṣe bá àní mọ̀ ni. Mo wá ní àà, báwo lè ṣe òkun lọ bá marketer kan? Ní pé à, ọ̀rẹ́ ẹ̀ tí o ní pé tí ọ̀rẹ́ ẹ̀ tó ń fẹ́ ọ̀rẹ́ mi, òun náà ló sọ fọ́rẹ́ mi tó fi sọ fún mi. So Máa yẹn ló block iṣẹ́ yẹn fún mi lọ́dọ̀ máa yẹn tí mi ò fi rí yẹn ṣe.
iṣẹ́
So torí ẹ̀ ló jẹ́ pé once tó èèyàn bá tí ì dé òkè yẹn, kí èèyàn máa lọ́rẹ̀ẹ́ kan tó máa close mọ́ dèpòdépò, tó bá tẹ̀ close kó máa sọ sínú ẹ̀ fún dèpòdépò kó máa jẹ́ lẹ́sẹ̀ lẹ́yìn àbó máa fà ẹ́ padà sẹ́yìn, because industry wa, competition ní everywhere.
Ọ̀rẹ́ yín tí a wá ń sọ yìí, ṣé lérè orí ìtàgé náà ni ọ̀rẹ́ yẹn náà?
Ìtàgé lòun náà.
Tí wọ́n dẹ̀ ṣì wà níta táwọn náà ń ṣe?
Bẹ́ẹ̀ ni, tàbí everybody ń ṣe.
Wọ́n yìí ń ṣe sinimá báyìí?
Ó sì ń ṣe. Reason tí mi ò ṣe ní like láti dárúkọ ẹ̀ ni pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, èmi àti òun sọ̀rọ̀ mọ́.
Ẹ̀ ń sọ̀rọ̀ mọ́.
Because after yẹn, ó tún ṣe nǹkan míì fún mi tó similar. Mo fi rò pé no, ẹni yóò ṣe ẹni tí mo lè close mọ́. So kò wá ní fẹ́ dàbí ẹni pé bóyá mo fẹ́ máa drag ẹ̀, torí pé kápá ṣì ń sọ̀rọ̀, àṣìwà ní good time, mo lè sọ, but tá a sọ̀rọ̀ mọ́, mi ní wish láti go deeper àbí láti sọ̀rọ̀ ẹ̀, dárúkọ ẹ̀.
Ó dáa, ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Yes.
Bí ọdún mélòó gangan lẹ fi kọ́ṣẹ́ orí ìtàgé yìí?
Okay, 3 years.
3 years, ọdún 3 lẹ fi kọ́. Ẹ ṣeun gan. Lẹ́yìn ìgbà tí ẹ̀ ń kọ́ṣẹ́ yìí, ǹjẹ́ ẹ lè ṣàlàyé àwọn ìdojúkọ tó jẹ́ má lè gbàgbé nígbà tí ẹ̀ ń kọ́ṣẹ́ yìí gangan l'under ọ̀gá yín?
Ìdojúkọ má ní gbàgbé, ó pọ̀ o, ó pọ̀ o. Ìdojúkọ kan gan ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ tó go viral kiri orí social media.
Ẹ bá mi sọ̀rọ̀.
Ó ní iṣẹ́ kan, mo ti produce film mẹ́rin báyìí. So ó wá ní ìkan tí mo ṣe produce last year, tí mo produce ní ọdún yìí náà ní March. So ìgbà tí màá ṣiṣẹ́ yẹn, mo fi 4 million ṣiṣẹ́ yẹn. So ìgbà tí mo wá fẹ́, ó ní marketer kan tí mo dẹ̀ máa ń sábà ń taṣẹ́ fún, but mo kàn feel pé mi ò ní láti tà, kí n gbé sí online fúnra mi. So mo gbé sí online fún ara mi. So mo dẹ̀, ìgbà tó dẹ̀ yá tó yẹ kí n gba first payment, wọ́n bá fún mi ní owó tí ò tiẹ̀ tó 1 million fún first payment níṣẹ́ tí mo ná 4 million sí. Mi ò lè mú mọ́ra mọ́, mi ò lè mú kinní ẹ̀ mọ́ra bí mo ṣe. Although pẹ̀lú views mo ti ń rí yẹn náà tẹ́lẹ̀, kò really lọ náà lọ títí, but èmi sì feel pé kò wá yẹ kó worst tó yẹn. So ìgbà tó máa fún mi ní owó tí ò tó 1M báyìí, mi ò lè mú mọ́ra. Mo kàn ṣe fídíò straight ni, mo kàn bú sẹ́kún ni tí mò ń sun ẹkún gidi pé kí leléyìí. So mi ò lè mú kinní ẹ̀ mọ́ra. Gba bloggers náà repost kinní ẹ̀ pé ha, kéèyàn fi ₦4 million ṣiṣẹ́, iṣẹ́ tó dẹ̀ make sense, tó yẹ pé iṣẹ́ yìí, story ó wà okay, camera, picture quality top notch, everything ló wà okay dáadáa. So mi ò expect pé, mi ò tiẹ̀ wo owó ẹ̀ pé pátápátá mi tiẹ̀ wá rówó, màá rí bíi 2 million as first payment. So ìgbà tó máa fún mi lówó, wọ́n fún mi ní owó tí ò tiẹ̀ tó 1M as first payment. Nígbà tí màá gba second payment, ẹ sọ pé lè mo gbà fún second payment?
Mélòó?
Mo gba 45,000 as second payment. So then mi ò lè kíní yẹn, ìdojúkọ yẹn, ah, mi ò, kò sẹ́ni tí ò fẹ́ pè mí tán ní industry, kò sẹ́ni tí ò fẹ́ pè mí tán pé ah, ẹkún yìí pọ̀.
Bí ta ni?
Àfíìsì ọwọ́, wọ́n pè mí. Kí lorúkọ ẹ̀? Ah, Bọ̀dá Ibrahim Chatta, wọ́n pè mí. Òkúndùn, wọ́n pè mí. Àwọn tó pè mí, wọ́n drop message fún mi. Àwọn ẹlòmíì lọ repost iṣẹ́ yẹn fún mi. So ní time yẹn, mi ò lè mú kíkiní yẹn really fi mi gan gan ni. Another thing ni pé, another ìdojúkọ tí mo tún ní ni pé ó ní marketer kan náà ṣe nǹkan tọ̀ ni pé kéèyàn kówó fún marketer pé mo fẹ́ ṣiṣẹ́, ká dẹ̀ ṣiṣẹ́ yẹn, kó dẹ̀ máa san owó padà fún yàn. Ṣe pé yẹn làwọn èèyàn máa ń sọ káàkiri. Eléyìí gba owó lọ́wọ́ mi, kò bá mi ṣiṣẹ́, kò dáwó padà fún mi. Ó tún time yẹn, mo ń ta jàlámíà, àwọn jàlámíà ọkùnrin àti àbáyà obìnrin. Ó tún ní kí n fóun ní àbáyà. Ó tún, mo tún post àbáyà àti time yẹn bọ́ sí time iléyá. Ó tún comment pé kí n jọ, pé òun fẹ́ ra àbáyà fára òun, sorry, fún ìyàwó òun alájà àti fára òun méjì. Ó pick ẹ̀mí ẹ̀ kàn sọ pé kí n má fún ní torí tí obìnrin yẹn ó wọ́n gan as at then, bí dàgbà pé 70K ní tóbìnrin yẹn, títí ẹ̀ méjèèjì 30,000 tó pick, kéékèèké ló pick. Ẹ̀mí ẹ̀ ni pé kí n má kó mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ fún, pé kan kó sí ẹnìkan lọ, tí ẹnìkan mo á send sí tí mo kó lọ fún wọn.
Àti owó àbáyà àti owó pé mo kó kalẹ̀ pé mo fẹ́ ṣiṣẹ́, bí mo ṣe ń sọ̀rọ̀, mi ò rí kankan.
Èló lẹ kó fún ẹni náà?
Ìgbà yẹn náà, one part movie mo fẹ́ ṣe. So ó ní pé kí n kówó wá, kóun náà fi owó kún. So owó ta fẹ́ ṣiṣẹ́ ń gbà yẹn dà pé 600,000 lálá fẹ́ fi ṣiṣẹ́ yẹn. Ó wá ní pé kó 300K lẹ̀, kóun fowó sí i. Mo á kó 250 fún un wípé màá fún un lówó tó kù ní bí a bá ti mú date production àbí kankan. Mo á fún 250 àti 250 àti 350 àti iṣẹ́ àti gbá, mi ò rí. Tí n bá ti ìgbà yẹn tí n bá ti bè, kò sí marketer tí mi ò fẹjọ́ ẹ̀sùn tán, kò sẹ́ni tí mi ò sọ tán, kò sí bí mi ò ṣe pètò, kò fún mi lówó mi, kò fún mi. After ìgbà ló tún message pé kí n má worry, pé àwọn máa sún sẹ̀, kí n má worry, pé a máa ṣiṣẹ́ yẹn, kò sí wàhálà, pé màá àbáyà òun rí bàbáyà kan kí n bá wọn kó wá, òun máa fún mi lówó yẹn. Torí pé kí n lè gba owó yẹn, mi ì fi wọ́n dispatch rider, èmi mo lọ fún ara mi, mo dẹ̀ kó àbáyà yẹn lọ, jàlámíà yẹn lọ rádà. Ó dẹ̀ ní okay, pé òun máa send ẹ̀, pé òun ti kọjá limit, pé òun máa send ẹ̀ lọ́jọ́ kejì. Tó wá máa send owó yẹn lọ́la lókù, àti 250 àti 30K owó àbáyà pẹ̀lú kíní, everything, mi ò rí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ṣé ìgbà tẹ́ fún wọn lówó yẹn, ìgbà iléyá lẹ fún wọn?
No, before léyà.
Before iléyá.
Mo ti fún lówó before kó tó di pé ó ra àbáyà.
Ó ti bá iléyá lọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tá a bá ní kàkà oyè ìgbà tí ẹ ti wà nínú industry, ó ti tó bí ọdún mélòó tẹ́yìn náà ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí?
Kò tí ì pẹ́ náà, 2020.
2020 sígbà ẹ̀.
Sígbà yìí ni.
Ẹ ṣeun gan. Ǹjẹ́ ẹ ṣì rántí sinimá tí ẹ ṣe, yálà bóyá tẹ báyọ̀ ṣe àbí tó jẹ́ tiyín, tó dàbí pé sinimá yìí gangan ló gbé yín jáde, tí àwọn èèyàn fi ń wò pé, "Ah, àǹtí tó ń lọ rẹ̀, eléré orí ìtàgé ni wọ́n"? Ṣe ṣì rántí ẹ̀?
Mo ṣì rántí first sinimá tí mo kọ́kọ́ ṣe, tí mo lo Bọ̀dọ̀ Ọdún, Ọdúnládé Adékọ́lá ń bẹ̀. Ọ̀ṣọ́mọ ní title ẹ̀. So iṣẹ́ yẹn, bí role tí Bọ̀dá Ọdún play nínú iṣẹ́ yẹn, ó funny bákan bó ṣe ṣe. So Ọ̀ṣọ́mọ, Ọ̀ṣọ́mọ, Ọ̀ṣọ́mọ. So bí Bọ̀dá Ọdún ṣe describe mi nínú iṣẹ́ yẹn, ìgbà tó ń try láti sọ̀rọ̀ mi fún àbúrò wọn kan nínú iṣẹ́ yẹn, ọmọ tó ní bàká yẹn, ọmọ tó ní ìdí yẹn, tó ṣe kinní kan. So iṣẹ́ yẹn ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀, in short, mo gba owó gan.
àwọn èèyàn
Ẹ ní mi lè gbàgbé ní ẹni ẹ̀ ń gbé UK, ó fún mi 500,000 time yẹn. Ó kàn dé message mi lórí Facebook pé, "Ah, mo like iṣẹ́ yìí, mo like bí Bọ̀dá Ọdún ṣe describe ẹ̀, mo like ní."
Ṣé torí ìbàkà tí Mr. Ọdún sọ́njọ́ ẹ̀ òun lẹ́ni ẹ̀ ṣe tẹ 500?
Who knows, bóyá torí ẹ̀ náà ni ó ṣáà sọ pé ẹni ẹ ṣáà sọ pé, because after then àmì àtẹni ò sọ̀rọ̀ mọ̀, kó ṣe pé bóyá ó ní interest kan tó yàtọ̀ sí pé ó kàn appreciate mi. And àwọn èèyàn náà wá sí social media mi gbà yẹn, ó àwọn èèyàn máa message, "Mo like sí yìí, mo like iṣẹ́ yìí, mo like iṣẹ́ yìí." So after gbà yẹn, mi tí Bọ̀dá Ọdún lò sí iṣẹ́ mi, àwọn iṣẹ́ mẹ́ta tí mo ṣe after gbà yẹn. So táwọn èèyàn dẹ́ request pé kí Bọ̀dá Ọdún síṣẹ́ mi tẹ̀ máa ṣe, jẹ́ kí Bọ̀dá Ọdún wà ń bẹ́ẹ̀ kinní kan. So iṣẹ́ yẹn.
Ẹ ṣeun gan. Pẹ̀lú gbogbo nǹkan tí ẹ ti wá ṣàlàyé fún wa yìí, ǹjẹ́ ṣì rántí role tó jẹ́ challenging role tí wọ́n fún yín, tó fún yín ní tough tough thinking láti act?
Okay. Ìgbà tí mo ṣe, kí lorúkọ ẹ̀ ní, Abísọ́lá Ẹ̀rù Jẹ̀jẹ̀. Abísọ́lá Ẹ̀rù Jẹ̀jẹ̀ yẹn, èmi ni mo ní. So ìgbà tí before kó tó di pé mi mo ní kinní kan, tí n bá fẹ́ ṣiṣẹ́ àbí tó bá yẹ kó wá pè mí sí iṣẹ́, màá ní script lọ́wọ́, but mi ò ní ka script yẹn. Èmi ò kí ń ka, mi kì í mọ̀, mi ní rántí kà, àti kó máa ń sun bá ti kà dé stage, máa ti filẹ̀. So màá rò pé a bá dé location, a máa rough ẹ̀, màá máa ka script nígbà yẹn. So bùdá Wálé, Wálé Sànúsí, àwọn náà máa ń sábà package àwọn iṣẹ́ tí n bá ń ṣe. So bùdá Wálé, wọ́n ti mọ̀ mí. Tí a bá ti fẹ́ ṣe ní BJ, ka script o, ka script mi ní, màá máa sọ àwọn nǹkan kọ̀ọ̀kan tí mo kàn kà ń bẹ̀ fún wọn. Wọ́n á ní, "BJ ò ka script, kò lè understand." So bùdá Wálé mọ̀ kí mi sábà ń ka script báyẹn. So gbàtà lórí set Abísọ́lá Ẹ̀rù Jẹ̀jẹ̀, ó fẹ́ mì mí díẹ̀ because àwọn iṣẹ́ action, ariwo yìí, yeah, so ó ṣe mí díẹ̀, but mo ṣá padà, a padà blend gbogbo ẹ̀ náà, padà jáde dáadáa.
Gẹ́gẹ́ bí eléré orí ìtàgé, part wo gangan, role wo gangan lẹ like kẹ́yìn fúnra yín máa act?
Love story.
Love story.
Yes.
Life love story gan, the family story.
Mo ti débi tá à ń lọ. Ó dùn mí gan pé ẹ fẹ́ fún mi lórí ọ̀fẹ́ láti tẹnubọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí èmi ṣe ń wò yìí, èmi náà máa mo rí bí èèyàn kan tó yẹ pé yes, èèyàn tó ní ìfẹ́, tó máa ń like láti fẹ́ràn àwọn ènìyàn. Now, ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé bí ẹ ṣe wà báyìí sìn, ǹjẹ́ ẹni tó fún yín ní 500K ní ìgbà yẹn, torí bí bọ̀dá ọdún ṣe pọ́n yín lé nínú sinimá yẹn, gẹ́gẹ́ bí nǹkan tó sọ pé ah, nǹkan tó gbé sẹ́yìn yìí ó pọ̀ díẹ̀, tí ẹni yẹn bá wá padà wá lọ́wọ́lọ́wọ́ báyìí pé, ǹjẹ́ ṣo rántí mi, èmi mo ṣe 500 fún ẹ nígbà yẹn, mo fẹ́ fẹ́ ẹ, ó wù mí kémi àti ẹ jọ wà, kí lẹ máa sọ fún?
Well, tó bá jẹ́ ẹni tí mo like, tó bá jẹ́ ẹni tí mo like, why not? Mo lè go ahead pẹ̀lú ẹ̀.
Ẹ lè go ahead pẹ̀lú ẹ. Lọ́wọ́ yìí, ǹjẹ́ ẹ ti marry?
Question yìí, mi ò fẹ́ lọ síbẹ̀ rárá ni. Yes, mo ti marry, but mi ò fẹ́ lọ síbẹ̀ jù báyẹn lọ.
Ok, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ibi a ti ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, torí mo mọ̀ pé gbogbo àwọn èèyàn tó bá wo nǹkan tá à ń ṣe, mo mọ̀ pé àwọn tí ò mọ̀ yín dáadáa tẹ́lẹ̀, tí wọ́n mọ̀ yín délédélé, mo mọ̀ pé wọ́n á mọ nǹkan ẹyọkan àbí méjì tí wọn ò tí ì gbọ́ rí, wọ́n á mọ̀. Ṣùgbọ́n ibi tí a dé ìsìn, ibi tó yẹ pé yes, a máa ń like láti sọ nǹkan ìtàn, nǹkan tó jẹ́ ìrírí ayé tó jẹ́ má lè gbàgbé, tó yẹ pé tí ẹ bá sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n á rí ẹ̀kọ́ kan àbí méjì. Bóyá kí n fún yín ní àpẹẹrẹ, nígbà tí a bá àwọn màmá wa, màmá wa Ìyá Gbóǹkan, tí a bá wọn sọ̀rọ̀, wọ́n sọ nǹkan tí ì gbọ́ rí tó yẹ pé wọn ò bá pàdé rí. Wọ́n sọ nǹkan kan tó yẹ pé èmi gangan tí mo wà wájú wọn gan, ẹ̀rù gan ba èmi. Wọ́n wá sọ fún mi ní pé nígbà tí àwọn parí iṣẹ́ kan tán, wọ́n pe iṣẹ́ náà ní Kòtò Ọ̀run. Wọ́n nígbà tí wọ́n ṣiṣẹ́ yẹn, wọ́n ní àwọn ìdojúkọ tí àwọn bá pàdé, wọ́n ní kódà nínú ìdojúkọ tí àwọn bá pàdé ló dà pé ẹ̀mí ọkàn àwọn náà lọ sí. Wọ́n ní, màmá, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ṣé mo mọ̀ pé ipa táwọn kó nínú sinimá yẹn, ipa tó lágbára ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ń rí wọn bíi pé à, ipa táwọn kó nínú sinimá bẹ́ẹ̀ làwọn ṣe rí nílé ayé, pé ṣùgbọ́n wọn kò yé wọn pé iṣẹ́ tí àwọn ń ṣe ni. Wọ́n á ní okay, màmá, kí wà ní nǹkan tó ṣẹlẹ̀? Màmá wá fi yé mi ní pé à, àwọn ò lè gbàgbé ọjọ́ táwọn sọ yìí. Àwọn wà ní ẹ̀dẹ́. Ẹ̀dẹ́ ni àwọn Yorùbá ń pè ní passage, táwọn olóyìnbó ń pè ní passage. Wọ́n níbẹ̀ làwọn wà. Wọ́n ní lójijì làwọn kàn rí pé yes, àwọn rí àwọn kan tó wọlé. Ìwọ ni, à, ó láyà, ó ṣe nǹkan báyìí nínú bí wọ́n ṣe sọ. Wọ́n ní ẹ̀rù ṣáà bà wọ́n. Kò tí ì pẹ́ tí nǹkan yẹn lọ. Wọ́n ní bí ẹ̀jẹ̀ ṣe ń dà nímú àwọn, létí, lẹ́nu, pé nǹkan tí àwọn rí lẹ́yìn ìgbà tí àwọn ṣe sinimá yẹn, pé ọpẹ́lọpẹ́ ọkọ àwọn pẹ̀lú àwọn ará àdúgbò onílé ilé ilé àti ilé ìjọsìn tí àwọn lọ. Ní pé pẹ̀lú ẹ̀ náà, ọkọ àwọn tó jẹ́ bí ẹni tó ràn wọ́n lọ́wọ́, ó bá lọ o. Pé báyìí báyìí báwọn ṣe wà ní pé àwọn gan fúnra wọn gan ò tí ì gbádùn, pé kí n wo ẹsẹ̀ wọn, kí n wo báwọn ṣe ń rìn, ní pé kò ń ṣe báyìí báwọn ṣe ń rìn sí làwọn ṣe wà o. Nígbà tí wọ́n bá wa sọ̀rọ̀ yẹn, kò sẹ́ni tó máa gbọ́rù nǹkan yẹn tí ò ní wò pé ah, àṣé àwọn màmá yìí náà, àwọn náà ní ìdojúkọ tí wọ́n bá pàdé. Ǹjẹ́ ti nírú àwọn ìdojúkọ tó yẹ pé yes, tó dàbí pé ó mú yín kọlẹ̀kùn pé ẹ jẹ́ kí n délé, ilé làbọ̀ sí mi oko, Èkó ni mo wà, ṣùgbọ́n kinní tí mò ń rí ó fẹ́ kọjá òye mi? Ǹjẹ́ ti nírú àwọn nǹkan bẹ́ẹ̀?
Mo ní nǹkan tó similar but tí ò ń ṣe tó ṣe kìíní ní ìgbà tí mo kọ́kọ́ pé màá kọ́kọ́ wọ kámẹ́rà gbàrà báyìí ní Ará Èpo. Ó wá níbì kan nínú igbó kan ńbẹ̀ tó wá scary báyìí. So wọ́n ní ká wá ṣe àjẹ́, pé àwọn tá bá ṣe bẹ̀rẹ̀ fíìmù bí èmèrè bí àjẹ́ la máa ṣe. So wọ́n á ní inú mi tí inú tèmi ti ẹ̀ dùn lọ́jọ́ yẹn pé ah, mo fẹ́ wọ kámẹ́rà for the first time. So wọ́n á ní pé ká wá ṣe àjẹ́. Wọ́n gbé aṣọ pupa fún wa, gbogbo wa, our girls a pọ̀ wà ńbẹ̀, a pọ̀ gan nígbà yẹn. Pẹ̀lú director àti everybody. So ibi tó ti tí ọmọ bó ṣe máa ń ṣe kinní kan olókìkí òru, bó ṣe àwọn tó máa ń kí ẹgbẹ́ àwọn àjẹ́ yẹn tó bá ń Ah, ẹ̀yin ìyá mi, ẹ má bínú o. Àwọn tó máa ń kí wọ́n ṣá. Wọ́n ṣá ṣe gbé wọ́n tán lùlù sí tán kí wọ́n. So àwọn èèyàn kan ṣáà sọ pé orí mi ṣáà ń dìde, orí mi ṣáà ń dìde bọ́n ṣe ń ṣe kinní yẹn pé, ha, kí leléyìí? Because òru ni ní time yẹn dà kára bíi after 1 òru. Orí mi ṣáà ń dìde. Àwọn tó wà ń bẹ̀, everybody náà, ara wọn ń ṣe bákan bákan. Wọ́n ṣáà ń pe ègbèdè yẹn, wọ́n ṣáà ń ṣe gbogbo kinní yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ ń bẹ̀, bórí mi ṣe ń dìde, orí ń fọ́ mi, òtútù mú mi níbẹ̀. Mo wá sọ pé meanwhile sí ìyẹn tó yẹ pé a pọ̀ ń bẹ̀, wọn tètè ready láti tètè yá tán kíákíá. Wọ́n mú sí yọ àwọn èèyàn ń ṣe everything. So mo máa ń sọ fún bẹ́ẹ̀, mo sọ fún director ń bẹ́ẹ̀ pé, ah, pé mi ò really wà comfortable, àtẹni tó dúró sẹ́gbẹ̀ẹ́ mi pé ara mi ò ṣe dáadáa, mi ò wà comfortable. Wọ́n ṣáà máa ní láti ya scene yẹn tán. Wọ́n ṣe ya scene yẹn tán báyìí, wọ́n wá ní pé ká wá ibi tá a máa sùn sí. Lójú àlá ń bẹ́ẹ̀ náà tí mo ti sùn, mo ti lálàá pé àwọn kan dúró sí wọ́n surround mi, bá fi mí sáàrin. Wọ́n wá ń sọ pé ṣé bí ẹ̀yin ẹ sọ pé ẹ̀ ń ṣeré, ẹ sọ pé ẹ̀ ń fi nǹkan tó serious táwa ń ṣe, ẹ fi ń ṣeré, wípé ẹ máa kàn dínú yọ, especially ìwọ yìí. So bọ́n yẹn sọ kíní yẹn fún mi lójú àlá, mo kàn ṣe tají báyìí, mo wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Èmi dẹ̀ lélẹ̀, mi ò really ní believe lọ títí nínú pé à ń lọ sí ọ̀dọ̀ bàbá kan àbí kinní kan. So mo ní believe nínú àdúrà, mo ṣá ṣe gbàdúrà, mo ṣá gbàdúrà tán pé dàárọ̀ yẹn, mo pè mumsy mi yẹn pé àlá báyìí báyìí mo mà lá. Wọ́n bá ní pé àwọn láti gbàdúrà sí i. Ẹsẹ̀kẹsẹ̀ tí a gbàdúrà sí, tí mumsy mi pé pásítọ̀ wọn náà sọ pé, à, wípé mo ti tẹ̀ nǹkan mọ́lẹ̀ gan níbi tá a ti lọ ṣiṣẹ́ yẹn, pé so pé tí mi bá fi kinní yẹn lálàá, tá bá gbàdúrà sí, kinní yẹn á máa jẹ jáde díẹ̀díẹ̀. So bó ṣe ń sọ̀rọ̀ lóòótọ́, mo rí i pé ẹsẹ̀ mi báyìí, níbi igun ẹsẹ̀ mi báyìí, ó pọ́n, ibì kan bẹ̀ pọ́n bíi pé bóyá bí ìgbà tí wọ́n bá tàyàn lọ́fà tó wá fẹ́ máa try láti pọ́n jáde. So wọ́n á pé anointing oil fún pé kí n máa fi pa. So ẹ̀gbọ́n mumsy mi sọ pé kí n mọ irú iṣẹ́ tí màá máa ṣe, irú eré tí màá máa ṣe, pé ìyẹn ti wà expensive jù, pé Ọlọ́run ló yọ ọ̀tá mi o. So prayer at everything ṣá, Ọlọ́run fi kó mi yọ, but kẹ́sẹ̀ yẹn tó san, ó pẹ́ díẹ̀.
So látìgbà yẹn sìn, ẹ ṣerú nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ mọ́?
Látìgbà yẹn mi ò really ṣeré. No, mo ṣe lẹ́ẹ̀kan náà, oníṣẹ́ kan, oní production kan tí wọ́n pè mí sí náà, mo ṣe, but ìyẹn kí n ṣáà tó ṣe, mo gbàdúrà dáadáa kó tó di pé mo lọ. Ẹ̀ẹ̀kan yẹn náà dẹ̀ ni. Ó dà pé two scenes ni, but one scene la ṣe nínú igbó yẹn, but ìyẹn ò really wà scary bí first one tá a lọ yẹn. So ẹ̀ẹ̀kejì tí màá ṣe náà nìyẹn.
Ẹ ṣeun gan. Ǹjẹ́ ẹ ti kópa nínú sinimá tó pé ipa tí ẹ kó nínú sinimá ń gbà tẹ́ délé, ẹ wá rí pé nǹkan yẹn ń ṣẹlẹ̀ sí yín gangan lójú ayé?
No, kò ṣẹlẹ̀ rí.
Ẹ ṣeun gan. Nínú gbogbo àwọn tó jẹ́ bíi àwọn tí ẹ jọ ń ṣiṣẹ́, ta lẹ̀ ń wò bí àwòkọ́ṣe tẹ́ ẹ̀ ń wò pé, ah, ó wù mí kí n dàbí ẹni báyìí, ó wù mí kémi náà máa ṣe bí ẹni báyìí? Ta lẹ̀ ń wò gẹ́gẹ́ bí èèyàn tó jẹ́ pé kò tí pẹ́ nínú ìrìn àjò yìí? Ta lẹ̀ ń wò?
Okay. Àǹtí Tóyìn Aimakhu. Mo like Tóyìn Abraham rather. Tóyìn Aimakhu máa ń kó sí everybody lẹ́nu. Tóyìn Abraham, mo like wọn gan. Mo ń wò wọ́n bí àwòkọ́ṣe gan.
Tóyìn Abraham.
Yes. Mo like.
Kí nìdí?
Okay, ẹ fẹ́ bèèrè.
Kí nìdí tẹ́ fi mú Tóyìn Abraham?
Mo kàn like wọn. Mo like wọn, wọ́n calm. Wọn kò ṣe pé wọ́n calm báyìí náà, but wọ́n burú. Wọ́n ṣe tó harsh mọ́yàn. Ṣe mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa harsh, wọ́n harsh. Mo like lifestyle wọn, mo like bọ́n ṣe ń ṣe.
Ẹ ti bá wọn pàdé?
Yes.
Ṣùgbọ́n ó ní nǹkan kan, ó ní orúkọ kan tí àwọn ènìyàn ń pè wọ́n, torí ẹni tí ẹ̀ ń sọ pé ó calm yìí, gẹ́gẹ́ bí nǹkan tèmi gbọ́, wọ́n ń pè wọ́n ní Oversabi Aunty. Ǹjẹ́ ẹ ti rí orúkọ yẹn? Ẹ ti bá Ǹjẹ́ ẹ lè ṣàlàyé ìdí tí àwọn èèyàn fi ń pè wọ́n ní Oversabi Aunty?
Ẹ̀hẹ́n. Ẹ wọ́n pè wọ́n ní Oversabi Aunty torí wedding tí Priscilla ṣe. Àwọn gangan náà kọ́kọ́ sọra wọn ní Oversabi Aunty torí àwọn náà gbáwájú gbẹ̀yìn gbáwájú gbẹ̀yìn lórí wedding wọn, because tínú èèyàn bá dùn, at times kò ṣeé pa mọ́ra.
So, ẹ̀yin náà lè ṣe bí mentor yín ṣe ṣe.
Yes. Yes.
Ẹ̀ so táwa náà bá ní nǹkan ṣe báyìí, ẹ
Mo lè gbé sórí bí gèlè.
Ẹ lè gbé sórí.
Yes.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Kí tó yọ̀ǹda yín ká tó máa lọ, ǹjẹ́ ẹ ní sinimá kan tí ẹ fẹ́ sọ fún àwọn olólùfẹ́ yín tó jẹ́ pé ẹ fẹ́ jẹ́ kí wọ́n lọ wò yálà tó jẹ́ tiyín àbí kẹ̀tẹ́ bá ènìyàn ṣe, kẹ́ bá dárúkọ ibi tí wọ́n ti lè lọ wò àti orúkọ sinimá náà.
Ok, mo ní sinimá kan tí tèmi ni tí mo fi sórí Bobby nsìn, Bobby TV, Ọba Ẹlẹ́san.
Ọba Ẹlẹ́sàn.
Ní title ẹ̀, Ọba Ẹlẹ́san. So màá wish kan lọ wò. Then ó ní nǹkan kan náà tí mo fẹ́ pò pọ̀ lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ pé ó ti le ju tàtẹ̀yìnwá lọ, tó ń bọ̀ dẹ̀dẹ̀ báyìí.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Apart from iṣẹ́ orí ìtàgé tí ẹ ń ṣe, ẹ sọ fún wa pé ẹ kọ́ hairdresser, ẹ dẹ̀ ṣe makeup. Ǹjẹ́ tá a bá ní àwọn èèyàn tó yẹ pé wọ́n ní ṣíṣe ṣe, tí wọ́n bá pè é pé, "À, àǹtí wa, celebrity hairdresser, celebrity makeup, ǹjẹ́ ẹ wá o, ṣe lè bá wa ṣe nǹkan báyìí?" Ǹjẹ́ ṣé oore ọ̀fẹ́ ẹ ṣì wà? Tó bá pè yín, ẹ máa dá wọn lóhùn?
Bẹ́ẹ̀ni.
Tó yẹ pé ẹ dẹ̀ ní fowó lé wọn pa?
Rárá.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Thank you very much.
Ẹ ṣé gan.